Hello, the Almighty God will not depart from you. This year will be a beautiful year for you. This is coming to you from Family Outreach Ministry and Foundation. If you have not been able to sit with us, please take your time, sit and enjoy this great movement. It shall be well with you.
Amen.
Shall we pray?
Our Father in heaven, we return all glory back unto you.
Hallelujah.
We say there is none that can be likened unto you, the Most High God. Receive our praise in the mighty name of Jesus.
Amen.
This is the moment of truth we are ready to receive of you. Father, we pray that the table that you have set before us today, graciously we shall eat, and it will nourish our body, soul, and spirit in the mighty name of Jesus.
Amen.
The word today will be such a teaching that will turn our life round for better in the name of Jesus.
Amen.
We shall not remain the same, and your name alone will be glorified.
Amen. Amen.
In Jesus' most wonderful name, I pray.
Amen. You are blessed.
Ẹni ìbùkún Ọlọ́run ni yín.
The blessings of God will be present in your life this year.
Àìwàláàyè Ọlọ́run á farahàn nínú ayé yín nínú ọdún yìí ní orúkọ Jésù Kristi.
Going forward and throughout the days of our lives.
Àti ní gbogbo ọjọ́ ayé yín.
Can you remember where we started from last week?
Ǹjẹ́ a lè rántí bí tá a ti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá?
We started from the book of Titus,
A bẹ̀rẹ̀ láti inú ìwé Títù orí ìkejì.
chapter 2. It's just the first verse that we treated.
Ẹsẹ̀ àkọ́kọ́ la sọ̀rọ̀ lé lórí.
And those of you who are not opportune to listen to us last week,
Àtàwa tá a láǹfààní láti gbọ́ wa lọ́sẹ̀ tó kọjá, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni.
please, I beg you, Turn to former
Ẹ jọ̀ọ́, ẹ lọ sórí fọ́mà fún yín.
And this new episode.
Ẹ̀kọ́ tuntun tá a bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí yìí, Kẹ́ lọ tẹ́tí sí i.
Please listen. God will tremendously bless you from it.
Olúwa yóò bùkún fún yín lọ́pọ̀lọpọ̀.
The Spirit of God gives life.
Ẹ̀mí Ọlọ́run ló ń fúnni ní ìyè.
The flesh profited nothing.
Ẹran ara kò ní èrè kankan.
Flesh will not prosper in us this year in the name of
Ẹran ara ò ní lágbára, kò dẹ̀ ní ṣe rere nínú ayé wa nínú ọdún yìí ní orúkọ Jésù Kristi.
And throughout the days of our lives.
Àti ní gbogbo ọjọ́ ayé wa pàápàá.
In Jesus' name.
Ní orúkọ Jésù Kristi.
We will still continue.
A tún tẹ̀síwájú.
Just to read what we discussed last week.
Ká kàn ka ohun tí a sọ̀rọ̀ lé lórí ní ọ̀sẹ̀ tó kọjá.
Paul was talking to Titus,
Paul ó ń bá Timothy sọ̀rọ̀.
But Titus, you must teach what agrees with sound doctrine.
Ó ní ṣùgbọ́n ìwọ Títù, kí o máa sọ ohun tí ó yẹ sí ẹ̀kọ́ tó yè kooro.
And this we have treated.
Eléyìí la ti sọ̀rọ̀ lé lórí.
Sound doctrine.
Ẹ̀kọ́ tó yè kooro.
We are going to verse 2.
À ń lọ sí ẹsẹ̀ kejì.
Verse 2. What is verse 2 saying?
Kí lẹsẹ̀ kejì sọ?
Instruct the older men to be sober.
Ó ní kí àwọn àgbà ọkùnrin kí wọ́n jẹ́ ẹni ìwọ̀ntúnwọ̀nsì.
He went forward. He said they should be sensible
Ó ní kí wọ́n jẹ́ ẹni ọ̀wọ̀.
and self controlled,
Kí wọ́n jẹ́ aláìrékọjá.
to be sound in their faith.
Ẹni tí ó yè kooro nínú ìgbàgbọ́.
They should be sound in love.
Kó yè kooro nínú ìfẹ́.
They should be sound in endurance.
Kó sì yè kooro nínú sùúrù.
We are coming back to that.
À ń bọ̀ wá bá èyí.
I love to deal with the women before talking about men.
Mo máa ń fẹ́ ká kọ́kọ́ bá àwọn obìnrin sọ̀rọ̀ ká tó bá àwọn ọkùnrin sọ̀rọ̀.
Because I am a woman.
Torí obìnrin náà ni àwa.
I wouldn't want them to say because they are women, look at how they are talking. So listen to we women first.
Torí náà kọ́ máa lè ní ẹ ṣe bóbìnrin ni wọ́n, ẹgbẹ́ bó ṣe ń sọ̀rọ̀ sọ́kùnrin, ẹ kọ́kọ́ gbọ́ n tá a fẹ́ sọ fáwọn obìnrin.
In the same way, instruct the older women to behave as women.
Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí àwọn àgbà obìnrin jẹ́ ẹni ọ̀wọ̀ ní ìwà.
Should who lives a holy life, they must not be slanderers or slave to wine. Listen, oh, I will read that again. Because I know there is a lot of women Going through these hurdles. In the same way, instruct the older women to behave as women should, who lives a holy life. They must not be slanderers or slave to wine. They must teach what is good.
Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí àwọn àgbà obìnrin jẹ́ ẹni ọ̀wọ̀ ní ìwà, kí wọ́n má jẹ́ asọ̀rọ̀ ẹni lẹ́yìn. À ń sọ eléyìí, a sì fẹ́ kẹ́ tuntun gbọ́ dáadáa o. Kí wọ́n jẹ́ obìnrin, àwọn obìnrin wọn, kí wọ́n jẹ́ ẹni ọ̀wọ̀ ní ìwà, kí wọ́n má jẹ́ asọ̀rọ̀ ẹni ní ẹ̀yìn tàbí ọ̀mùtí, bí kò ṣe olùkọ́ni ní ohun rere.
I pray as we open this chapter, the Lord will speak through us.
A gbàdúrà bí a ti bẹ̀rẹ̀ yìí kí Ọlọ́run kó sọ̀rọ̀ tìkára rẹ̀ láti inú wa jáde.
What is the scriptures expecting from we women
Kí ni ọ̀rọ̀ Ọlọ́run ń retí lọ́wọ́ wa bí obìnrin?
who are older women?
Àwa tá a jẹ́ àgbà obìnrin.
That we who are older women should be good leaders.
Pé àwa tá a jẹ́ àgbà obìnrin yìí ká jẹ́ aṣíwájú rere.
We must be good mentors.
A gbọ́dọ̀ jẹ́ni tó ń tọ́ni sọ́nà lọ́nà rere.
We'll be back after this time.
A ó padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
'Cause you're my pretty definition of beauty. Fell in love, but it left me lonely. Tried to trust, but it burned me slowly. I didn't know what I was looking for till I found her. I'm a mess. There was nothing about that love that made sense. I was stressed till I found her.
You are welcome back.
Ẹ mà káàbọ̀ o.
What are we saying?
Kí là ń sọ gan?
What are the duties and role of older women
À ń wo ojúṣe àwa àgbà obìnrin
in the Bible and now?
nínú Bíbélì àti nísinsìnyí.
Older women in the Bible were significant in their roles.
Àwọn àgbà obìnrin nínú Bíbélì, wọ́n ní ojúṣe pàtàkì wọn tí wọ́n ń ṣe.
They are often good leaders.
Wọ́n ní ọ̀pọ̀ ìgbà wọ́n máa ń jẹ́ aṣíwájú rere.
I tell you, those women in the scriptures,
Àní àwọn obìnrin yẹn tá a bá pàdé nínú Bíbélì,
they are good mentors
wọ́n jẹ́ atọ́nisọ́nà rere
and wisdom keepers.
Wọ́n sì jẹ́ ẹni tí ó ń pa ọgbọ́n mọ́.
Please note what I'm my language.
Ẹ jẹ́ ẹ máa wo gbogbo èdè tí à ń pè nípa àwọn àgbà obìnrin yìí.
Wisdom keepers.
Ẹni tó ń pa ọgbọ́n mọ́.
A wise woman that builds her home.
Ọlọ́gbọ́n obìnrin tó ń kọ́ ilé ara tirẹ̀.
It's not the kind of woman when the daughter or the son comes and say, "This is what my wife or my husband is doing now."
Wọn kì í ṣe obìnrin tó jẹ́ pé nígbà tí ọmọ wọn bá dé, ìṣe ọmọ obìnrin tàbí ọmọ ọkùnrin tó ní, "Ẹgbọ́n o, màámi, ẹ wo ohun tọkọ mi ṣe sí mi," tàbí "Màmá mi, ẹ gbọ́ ohun tíyàwó mi sọ sí mi."
And instead of you, the woman who should be a mentor, good leader, wisdom keeper, takes your phone and say, "Hello, you this stupid boy, I gave you my daughter. Does that mean you should be treating her as a slave in your house?" Some will say, "Hello, hey, I don't know. Because you are privileged to marry my son, you think you can just behave anyhow? You are not a good mentor."
Irú àwọn àgbà obìnrin bẹ́ẹ̀, kó wá gbé nígbà tọmọ rẹ̀ ti sọ̀rọ̀ fún, kó wá gbé fóònù, kó wá ní, "Hello, ìwọ ọmọbìnrin yìí, ò rí i pé ò lọ́pọlọ lórí nítorí pé o ti fọ́mọ mi," ló wá sọ wípé kó wá máa hùwà bó ti fẹ́ sí, tàbí kó wá sọ wípé, "Èé o, gbọ́ o, ìwọ ọkùnrin, ẹ̀ẹ́ torí mo fún ẹ lọ́mọ ló wá ṣe fẹ́ sọ́dẹ̀rú mọ́, ló wá fẹ́ sọ́dẹ̀rú nínú ilé yín." Tó bá ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àgbà obìnrin, o kì í ṣàtọ́nisọ́nà rere, o kì í ṣẹni tó ní ọgbọ́n, tó ń fi ọgbọ́n kọ́ ilé ara tirẹ̀.
You are not a good leader.
O kì í ṣaṣíwájú rere.
You are not keeping wisdom.
O ò ṣẹ́ni tó ń tọ́jú ọgbọ́n, tó ń mú ọgbọ́n lò.
You have nothing to give to those younger ones.
O ò ní ohunkóhun tó o máa fi fún àwọn kéékèèké tó tọ̀ ẹ́ wá fún ìmọ̀ràn yìí.
This word may hit you hard,
Ọ̀rọ̀ yìí lè bá yín lóde, ó lè bá yín lójijì o.
but God is sending it to you
Ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ rán ọ̀rọ̀ yìí sí yín lákòókò yìí
so that it can transform your life,
kí ó bá lè yí ìgbé ayé yín padà,
so that life, the Spirit of God will give you life
kí ìyè Ọlọ́run kó lè fún yín ní ìmọ́lẹ̀,
and make you a wisdom keeper.
kó wá sọ ọ́ dẹni tó ń tọ́jú ọgbọ́n.
Don't see the people talking.
Ẹ má wo àwọn tó ń sọ̀rọ̀ o.
What is their concern?
Pé kí ló wá kà àwọn obìnrin sí?
You have not done it well.
N tà ń sọ náà ni wípé àlọ́ ò ṣe dáadáa.
And that is why our world is what it is today.
Nítorí wo ò ṣe dáadáa yẹn, òun ní ayé wa ṣe rí bí gbogbo ẹ̀ ṣe dojúrú lónìí.
We can still correct it.
Ṣùgbọ́n àǹfààní ṣì wà fẹ́nì kọ̀ọ̀kan wa láti ṣàtúnṣe.
You can still correct it.
O lè ṣàtúnṣe ọ̀nà rẹ, mo lè ṣàtúnṣe ọ̀nà èmi pẹ̀lú lè ṣàtúnṣe ọ̀nà mi.
I can still correct it. And there will be transforming power of God in our society.
Ẹ̀ ńgbà tá a bá ṣàtúnṣe yìí, agbára ìyípadà Ọlọ́run á wá farahàn nínú ayé wa.
We are still continuing.
À ń tẹ̀síwájú.
I want to give you an example.
A fẹ́ fún yín ní àpẹẹrẹ.
Look at the woman Deborah in the scriptures.
Ẹ jẹ́ ká wo obìnrin tí à ń pè ní Deborah nínú ọ̀rọ̀ Ọlọ́run.
She's a lot of women, a woman with a lot of responsibility.
Eléyìí obìnrin yìí jẹ́ obìnrin tó ní ọ̀pọ̀lọpọ̀ ojúṣe tó rọ̀ mọ́ láti ṣe.
A judge.
Òun tìkára rẹ̀, Deborah yìí, adájọ́ ni.
She's a leader to the Israelites
Òun tún jẹ́ aṣíwájú fún àwọn ọmọ Ísírẹ́lì.
and she is a mother.
Ìyá lòun náà nínú ilé.
She is a prophetess.
Wòólì Ọlọ́run ni nínú ìjọ Ọlọ́run.
Can you see the combination in her life?
Ẹ̀yin ẹ máa wo bó ṣe kó gbogbo ẹ̀jọ́ o, gẹ́gẹ́ bí obìnrin, bí ìyàwó nínú ilé, ìyá nínú ilé, wòlíì nínú ìjọ, adarí láwùjọ.
Judging the people according to the will of God.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ń ṣe onídàájọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí pípé ìfẹ́ Ọlọ́run.
That is what God wants you to be as a woman.
Bí ohun tí Ọlọ́run fẹ́ kí ìwọ àtèmi náà jẹ́ nìyí bí obìnrin.
He wants us to see things with the right heart, not hearing from one person and not hearing the other person out, and you begin to judge.
Kì í ṣe wípé ká wá gbọ́ ọ̀rọ̀ ẹnìkan ká máa fi dájọ́ ẹnìkejì. Wàá gbọ́ tẹnìkíní, wàá gbọ́ tẹnìkejì, wàá sọ ìfẹ́ Ọlọ́run jáde fún wọn.
You must speak out the will of God.
Wàá sọ ìfẹ́ Ọlọ́run jáde fún wọn.
When you hear one person and you are judging, you are not keeping wisdom.
Ṣùgbọ́n tó bá jẹ́ etí kan ló gbọ́rọ̀ ẹ̀ tó wá fi ń ṣe ìdájọ́, O ò ṣẹni tó to ọgbọ́n jọ.
You are not a good mentor.
O ò sì ń ṣe àwòkọ́ṣe rere.
And I tell you, you are not a good leader.
Tá a bá ní fi igbá kan bọ̀ kejì, o kì í ṣaṣáájú rere.
Please, God wants us to be like Deborah.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ ọ, ẹ̀yin olùgbọ́ wa, Ọlọ́run fẹ́ káwa náà dàbí Deborah.
You can read Deborah up in Judges chapter 4 and 5. You see.
Ẹ jẹ́ ká lọ sí Bíbélì wa sí ìwé onídàájọ́ orí ìkẹrin àti ìkarùn-ún, a kà nípa Deborah níbẹ̀.
Please read after now.
Ẹ jọ̀ọ́, ẹ wáyè kẹ́ kà á.
You will see how this woman played those roles
Ẹ rí bí obìnrin yìí ṣe ń ṣe gbogbo ojúṣe yìí.
and she played it excellently well.
Ó sì ṣe gbogbo rẹ̀ dáradára, ìkan ò yọ sílẹ̀.
That is what God wants you to be
Bí irú ẹni bẹ́ẹ̀ lọ́lọ́run fẹ́ kí ìwọ náà jẹ́ sí àwọn ọmọ rẹ, fáwọn ọmọ mi.
for your children, for my children. I pray God will help us.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
I'm going to take another example.
Ẹ jẹ́ ká tún wo àpẹẹrẹ mìíràn.
Naomi, that's another wonderful woman.
Ẹ jẹ́ ká wo Naomi. Obìnrin rere mìíràn ni Naomi.
Look at all her predicaments.
Ẹ wo gbogbo ìlàkọjá rẹ̀ tó là kọjá.
But yet, that daughter-in-law that sticked to her
Síbẹ̀ náà, ìyàwó ọmọ rẹ̀ tó dúró tì gbọ̀ngbọ̀n yìí,
saw something great in Naomi.
ó rí ohun kan tó lágbára nínú Naomi ni.
And Ruth stood with that wonderful role and behavior that she saw on Naomi.
Bẹ́ẹ̀ wá ní Rúùtù, aya ọmọ rẹ̀ yìí, ó dúró ti gbogbo tó rí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ lára Naomi, ìyá ọkọ rẹ̀ yìí.
The book of Ruth, read chapter 1 to 4.
Ẹ jẹ́ ká bá yẹn pàdé, a bá yẹn pàdé nínú A bá pàdé nínú ìwé Rúùtù yìí kan náà, orí ìkíní, ẹsẹ̀ 1 sí ìkẹrin.
Please read.
Ẹ jọ̀ọ́, ẹ kà á.
God will bless you.
Olúwa yóò bùkún fún yín.
We'll be back after this time out.
A ó padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Dara, my cousin, just changed schools.
Oh, to which school?
Interguide Academy. See, well look, they have science lab, and music room, and so much more.
The students will be so happy here.
The teachers in Interguide Academy are very caring and friendly too.
Interguide Academy is a prestigious school that takes care of the well-being of our students' academic life. And at Interguide Academy, every child is more than a student. They are a future star in making. Enroll today and let your child shine with purpose, passion, pride, and give your child a better future.
In Interguide Academy, we have the best facilities a school can offer.
A well-polished library where students can easily use any time to help themselves in their studies.
And the science lab where all experiments are conducted.
With a home economics lab where various food are tested and made. There's many more facilities and labs we have yet to show in Interguide Academy.
Contact us now.
You are welcome back.
Ẹ mà káàbọ̀ o.
What are we specifically talking about?
Kí lohun tá à ń sọ gan ní pàtó?
The life of Ruth.
Àwọn ìgbé ayé Rúùtù.
She said, "Your God will be my God.
Ọlọ́run rẹ ni yóò máa ṣe Ọlọ́run mi.
Wherever you go, I will go.
Ibikíbi tó bá lọ, ibẹ̀ lèmi náà yóò lọ.
Where you die, that is where I will die."
Ibi tó bá kú sí yẹn gangan, ibẹ̀ lèmi náà fẹ́ kú sí.
The mother entreated her to go back.
Ìyá ọkọ ẹ̀ rọ̀ ọ́, ó ní kó padà lọ báwọn èèyàn ẹ̀.
She refused to go back to her idols.
Ó kọ̀ ó, ó ní kí n lọ sọ́dọ̀ àwọn èèyàn mi abọ̀rìṣà yẹn, rárá, mi padà sínú ẹ̀sìn ìbọ̀rìṣà.
Look at you, my dear sisters and mothers.
Ẹ̀yin náà, ẹ jẹ́ ká wo ara wa, ẹ̀yin arábìnrin mi àti màmá.
Are you like Naomi?
Ẹ̀yin á jẹ́ obìnrin bíi Naomi bí?
Are you like Deborah?
Ẹ̀yin á jẹ́ obìnrin bíi Deborah bí?
What example are you giving to your children
Àpẹẹrẹ wo ni ẹ̀ ń fi fún àwọn ọmọ yín
who are married out of your house?
tí wọ́n gbéyàwó kúrò nínú ilé yín?
When they come to you, are you like that?
Tán bá kó á bá yín, ṣé bíi Naomi yìí lẹ ṣe rí?
Are you not talking words that will never edify that woman or boy and tell him to go meet the wife or husband?
Ṣé kìí ṣe àwọn ọ̀rọ̀ tí kò lè gbéni ró lẹ máa sọ jáde lẹ́nu, ẹ wá sọ fọ́mọ yín pé kó padà lọ, kó lọ bọ́kùnrin yẹn àbóbìnrin yẹn padà?
Note your life.
Ẹ jọ̀ọ́, ẹ kíyèsí ìgbé ayé yín o.
You will be accountable to God and them. Oh.
Nítorí wípé ẹ máa jíyìn, ẹ jíyìn fún Ọlọ́run àti lórí ayé àwọn ọmọ wọ̀nyí.
I beg you, in the name of the Most High God.
Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni o. Ní orúkọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ.
All you need is to receive Jesus Christ into your life.
Ohun kan tẹ́ ẹ nílò ju pé kẹ́ ṣáà gba Jésù yìí sínú ayé yín.
A lot of us receive Jesus Christ,
Ọ̀pọ̀ wa la gba Jésù yìí sínú ayé wa.
but we do not allow him to prune us.
Ṣùgbọ́n àwa gba Jésù yẹn láàyè pé kó mú wa balẹ̀ àwọn ibi kéékèèké tó kù tá a kù sí.
Those faults in your life,
Àwọn àléébù díẹ̀díẹ̀ tó kù nínú ayé wa.
you refuse him to touch those areas.
A gbọ́ Ọlọ́run láàyè àti ẹ̀jẹ̀ kó fọwọ́ kan bẹ̀ rárá rárá.
If you really are giving your life to Jesus,
Tó bá jẹ́ pé lóòótọ́ la ti fi ayé wa fún Kristi Jésù yìí,
if anger is in your temperament,
tó bá jẹ́ pé ìbínú ló ṣì ń farahàn nínú ìgbé ayé rẹ,
God is ready to take it from you.
Ọlọ́run yẹn múra tán láti mú ìbínú yẹn kúrò.
Are you ready to give it to him?
Ṣé wọ́n wá múra tán láti fi ìbínú yìí kó yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run?
When you judge issues,
Nígbà tó bá ń ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan,
are you not judging by what you heard through your anger?
Ṣé kìí ṣe pé ìṣe ló ń ṣe àgbéyẹ̀wò ohun tó gbọ́ yìí nípa ìbínú tó ń ru lọ́kàn rẹ àtohun tó gbọ́?
Do you gently listen to the two parts?
Ṣé ó wá fi àyè lẹ̀ pé jẹ́ kí n gbọ́ tọ̀tún, kí n gbọ́ tòsì, kí n tó gbé ìdájọ́ mi kalẹ̀?
That is what the Spirit of God will teach you to do.
Eléyìí gan lẹ̀mí Ọlọ́run máa kọ́ ọ pé kó o ṣe.
He will start pruning you.
Á wá bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe rẹ láwọn ibi kéékèèké ibi tó kù sí bí ẹ̀dá ènìyàn.
Because all things are passed away.
Torí ohun àtijọ́ ti kọjá lọ o.
Behold, all things are become new.
Àti pé kí ẹ kíyèsí, ohun gbogbo ti di ọ̀tun.
That is the life The Spirit of God will give to you and me.
Eléyìí gangan ni ìgbé ayé tí Ẹ̀mí Mímọ́ máa fún ìwọ tó sì máa fún èmi náà.
You will see things that you should react to. The Holy Spirit will say, "My daughter, my son, no."
Wàá rí n tó yẹ kó faraya lé lórí, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run á gún ẹ ní kẹ́sẹ́, á lọ́mọ mi, má ṣe bẹ́ẹ̀, má bínú, má faraya.
And you will take it easy.
Ìwọ náà dẹ̀ ra dákẹ́ jẹ́.
When you want to attend to that matters,
Nígbà tó bá wá tásìkò láti ṣe nǹkan yẹn,
because you are a wisdom keeper,
torí pé wọ́n jẹ́ ẹni tó kún fún ọgbọ́n Ọlọ́run tó ń pa ọgbọ́n mọ́,
the child comes, you will just talk to her as God would have wanted you to talk to her.
Ńgbà tákòókò bá wá tí Ọlọ́run á wá ṣíwọ́ náà níyè pé àkókò rèé láti sọ̀rọ̀, wàá wá fi ọgbọ́n Ọlọ́run yẹn, wàá wá fi gbé ọ̀rọ̀ rẹ kalẹ̀, ẹni yìí á wá gbà á gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ kó rí.
The Spirit of God gives life.
Ẹ̀mí Ọlọ́run ló ń fúnni ní ìyè.
It will trim your life.
Òun ló máa ṣe àtúnṣe nínú ìgbé ayé rẹ.
You will no more be a gossip.
O ò wá ní jẹ́ aláhesọ ọ̀rọ̀ mọ́.
You will no more be a backbiter.
O ò ní jẹ́ asọ̀rọ̀ ẹni lẹ́yìn mọ́.
You will no more fight.
O ò ní jẹ́ oníjà mọ́.
When they pull your legs, you will say, "Ah, Jesus Christ has taken over this place."
Ìgbà tó bá ń wá ẹ níjà wá ní, "Ah, Ẹ̀mí Mímọ́ ti gbàṣàkóso kẹ́ ẹ tó dé."
It is because the life of God is in you.
Nítorí pé ẹ̀mí Kristi ó ti wà nínú rẹ ni.
A lot of you, you have put that aside and you have done your own will.
Ṣùgbọ́n ọ̀pọ̀ wa a ní kankan ṣe pọ̀ pẹ̀lú ẹ̀mí Kristi, ìfẹ́ ọkàn wa yẹn gangan là ń tẹ̀lé láti ṣe.
And because of that, a lot of things, sickness, trial, temptation are coming into your life.
Torí nǹkan wọ̀nyí, a ti wá fàyè lẹ̀ fún Sátánì láti wọlé, wàhálà, ìdààmú, ìdẹwò, gbogbo ẹ̀ kàn ń dé bá wa ni.
So today, as you listen to our voice,
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ tí wá ń gbóhùn wa lónìí yìí,
please return to God.
A bẹ̀ yín ní o, ẹ padà sọ́dọ̀ Ẹlẹ́dàá yín.
The Spirit of God gives life.
Ẹ̀mí Ọlọ́run yìí ló ń fúnni ní ìyè.
Flesh has nothing to give to you.
Ẹran ara kò ní ohun kankan láti fi fún un.
Has nothing.
Kò ní ohunkóhun.
It is flesh that will say, "Answer her."
Ẹ̀mí ẹran ara ẹ ló máa sọ pé fún lésì jọ.
It is flesh that will say, "What an answer. This one is disrespecting you."
Ah, ẹran ara sọ fún ẹ pé èé yẹn eléyìí kékeré yìí lórí ẹfín yìí fún padà.
When you have the light of God that we are talking about,
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ṣe ló fàyè gba ẹ̀mí Ọlọ́run láàyè tó wà nínú rẹ,
before it will start,
kó tiẹ̀ tó bẹ̀rẹ̀ rárá,
the Holy Spirit will give you a way out.
Ẹ̀mí Mímọ́ á ti fún ẹ lọ́nà àbáyọ.
Instead of you to go according to what the devil wants you to do, you will just laugh.
Èyí tí ò bá wá fi rin ọ̀nà tí Sátánì fẹ́ là sílẹ̀ fún ẹ pé kó rìn, wàá kọ̀ rẹ́ rìn ni.
That is the life of God giving you life,
Ẹ̀mí Ọlọ́run nìyẹn tó ń fún ẹ ní ìmọ́lẹ̀,
making you to walk in the darkness. But you, because you are light, it will brighten every situation.
Sátánì ń fẹ́ kó rìn nínú òkùnkùn, ṣùgbọ́n torí pé wọ́n ti ní Kristi yẹn, á wá jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn tàn, wàá wá máa rìn nínú ìmọ́lẹ̀.
The person who had been looking for your fault
Ẹni tó ti ń wá àṣìṣe rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀,
will say, "Ah, this woman, I don't, that she's okay."
á wá ní kò tiẹ̀ yé mi mọ́, ẹ ó dá gbogbo ẹ náà dá bẹ́ẹ̀ náà.
Your children are looking at you and they will act likewise.
Àwọn ọmọ rẹ ń wò ó, Bó o ṣe ń ṣe yẹn gan, bẹ́ẹ̀ làwọn ọmọ rẹ ṣe máa ṣe.
The Spirit of God gives life,
Ẹ̀mí Ọlọ́run ló ń fúnni ní ìyè.
and that life is the light of men,
Ìyè yìí òun sì ni ìmọ́lẹ̀ ayé.
and the darkness comprehend it not.
Òkùnkùn kò sí nílé borí rẹ̀.
So please, my listener, if you have not given your life, give your life to Jesus now.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin olùgbọ́ wa, tó o bá ti fi ayé rẹ fún Kristi, lónìí yìí gangan gangan, jọ̀ọ́ fàyè rẹ fún Kristi.
Let something new start in your life.
Jẹ́ kó ohun ọ̀tun kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ.
That sickness in you, just wherever you are,
Àìsàn yẹn nínú rẹ, níbikíbi tó bá wà báyìí,
just begin to pray.
ṣáà máa bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Tell God your faults
Sọ fún Ọlọ́run àwọn àṣìṣe rẹ.
and tell Him you have come this year.
Kó wá sọ fún pé mo ti dé lọ́dún yìí, Ọlọ́run.
Lord, have mercy on me.
Jọ̀ọ́ ṣàánú fún mi, kàn ṣàánú fún mi.
I want you to transform my life.
Mo fẹ́ kó yí ayé mi padà.
I want you to change me
Mo fẹ́ kó yí mi padà.
in those areas where I am angry and they cannot see me as the light of the world,
Níbi tí mo ti ń bínú, tí wọn ò lè rí mi bí ìmọ́lẹ̀ ayé,
where gossip are gossiping,
níbi tí àwọn tó ń ṣàhesọ ti ń ṣàhesọ, tèmi náà wá dúró pẹ̀lú wọn,
and I will stay with them, begin to gossip with them.
tèmi náà máa sọ àhesọ ọ̀rọ̀ pẹ̀lú wọn.
I want a new life this year.
Bàbá, dáríjì mi, mo fẹ́ gbé ayé ọ̀tun lọ́dún yìí.
I do not want to tell lies.
Mi ì fẹ́ máa purọ́ mọ́.
All this is what flesh is telling you to do.
Àwọn nǹkan wọ̀nyí lẹ́ran ara ń sọ fún ẹ pé kó máa ṣe, tí kò lè fún ẹ ní èrè kankan.
It cannot profit you. And that is why we ask and ask and there is no answer.
Ìdí rèé tá a ṣe ń béèrè béèrè tá a rí ìdáhùn.
Please, my listener, confess it to God.
Ẹ jẹ́ ẹ̀yin olùgbọ́ wa, Ṣàsọ fún Jésù.
Those areas of your life where you are faulting,
Àwọn ibi tó ti ń kù sí, tó kùnà sí yìí,
the Lord will forgive you.
Ọlọ́run yóò dáríjì ọ́.
Father, we bless you for today.
Ṣé.
We worship you for the opportunity. Lord, as many amongst your children listening to us that are giving their lives to you, they have confessed all their sins and shortcomings. Those areas that is making them walk in darkness and they are not walking in the light of God. Father, because your spirit gives life, Father, we pray that that life we have brought unto them, and we give that life to you in the name of Jesus.
Amen.
Receive that life.
Amen.
Receive that life.
Amen.
Darkness shall not be able to comprehend.
Amen.
In the name of Jesus.
Amen.
Your life will be transformed and you'll be a brand new woman, a brand new man, to the glory of God.
Amen. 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 Amen.
In the mighty name of Jesus.
Amen.
Thank you, Father.
Thank you, Lord.
From I, your regular hostess, BC Olowo, and
Remi Afolabi.
Till next week, same time, the Lord bless you.
Amen.